بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها
Àmọ́ báwọn obìnrin ń gbọ́n ta máa sọ.
إذا
Ṣé pé àwọn ọkùnrin ọba máa súnmọ́ra dáadáa tí wọ́n máa wà bí bóyá bí sáfù kẹrin.
فطلقوهن لعدتهن وأحصوا العدة واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا.
Àlò pẹ̀lú èyí tí a tún mú lọ. الحمد لله رب العالمين، وصلاة الله وسلامه على أشرف المرسلين نبينا محمد. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fọ́lọ́wọ́ bá tó sì wá ní Mùsùlùmí, àtúntọrọ àlékún ìkírọ̀ àti gẹ̀rẹ̀ fún Nabi sallallahu alaihi wasallam, ẹn tọ́lọ́wọ́ bá rán láti bá máa jẹ́kẹ̀ fún gbogbo wa. Ọlọ́wọ́ bá ìkẹ́ ló pè níran Nabi, májì ọjá sí àfẹ́mi àtẹ̀yìn o. Tọ́ bá wá ń sa àwọn èèyàn tọ́kẹ̀ pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, sẹ́yìnmí àti iná àmà wa, àtàwọn bàbá wa, àtàwọn ìyá wa, àtàwọn ìyàwó wa, àtàwọn ọmọ wa, ní ọjọ́ tí èèyàn ò lè sáyà gbangba wípò ńlówó kan láti fi rárá ń bi ìyá Ọlọ́run, àbó ńlágbára kan, àbó nípò kan, àbó ńlọ́lá kan, àfẹ́ńbá pàdé Allah subhanahu wa ta'ala pẹ̀lú ọkàn tó mọ́kù ń bí ẹbọ, ó ní yóò sórí rẹ̀ ń jọ́ náà lọ́hùn. Àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run mọ́jì àṣàbọ̀ pàdé rẹ̀. Àfẹ́ńbá pàdé Allah subhanahu wa ta'ala pẹ̀lú ọkàn tó mọ́kù ń bí ìwà ọ̀gbẹ̀yẹ, ìwà mọ̀nàfíkì, aláfọkànṣe, aláfarasẹ rẹ̀, Ọlọ́run masá lèmi àti masá làwà ń bẹ́ o, wọ́lájọ kan sọ rẹ̀. Àdánwò tí ó dé bá wa tó fi jẹ́ pé ń tá máa sọ yóò máa takò ń tá máa ṣe, ń tá máa ṣe yóò máa takò ń tá máa sọ, Ọlọ́run sọ wa ń bẹ́ o. Ájì àmú ọ̀gá orin ni, ájì àmú ọ̀gá orin ni, májì àgbà bẹ̀dẹ̀ ní ẹ̀kọ́ Ọlọ́run ọba láyé àti àlìkíyàmá. Ìjẹ́ kankan wá fílẹ̀ tàbí wá gbọ́rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run dákun bá ní gbọ́jú bá ṣe ń fẹ́ lọ. La ilaha illallah. In tó sún wa débi tá à ń sọ̀rọ̀ ọ̀bọ yìí, òun ni nǹkan kan tọ́lọ́ ń tilẹ̀kùn ẹ̀ ní Islam nítorí pé ó lóun òfin sínú ẹ̀sìn, ọwá sí gẹ́ngẹ́rẹ́, àwa bọ́ bẹ̀, àwa múlẹ̀kùn àsìtán, àtúní òtí alọ́rùn àtúnjá ṣẹ̀pẹ́ ẹnu ọ̀nà tí wà láti dé, òun náà ni ká máa kọra wa tọ́lák. Ṣe ń tún ṣe bọ́ọ̀lù ṣe gbé kalẹ̀ nù ẹ̀sìn, ṣe ń tún sọ bọ́ọ̀lù ṣe sílẹ̀kùn rẹ̀ o, ó sì gẹ́ngẹ́rẹ́. Kí ló fà gẹ́ngẹ́rẹ́ yẹn? Òun ló bí àdífù tẹnu kùn yìí pé abghadul halali ila Allah at-talaq. Kápọ́lọ́ ń ṣe nǹkan kan ní àlàálì tó máa ń tí Ọlọ́run wà láìkì nǹkan kakọrẹ ẹni ni. Atharu wá wípé tí kọ̀rẹ́ ní bá wá, a máa mi àríṣù Ọlọ́run ní ìbínú tí máa ń fà fárọ̀ subhanahu wa ta'ala. Ká máa kọra wáyìí, a jẹ́ wípé ikọ́rẹ́ ẹni sì rèé nígbà míì ń bẹ tó jẹ́ pé òun ni ó jẹ́ solúsàn sí wàhálà tí ń bẹ láàrin ọkọ àtìyàwó, ṣùgbọ́n ṣáájú kó tó di pé kíkọ̀ náà ni ó jẹ́ solúsàn, ìkíní kejì wọn ti ṣiṣẹ́ gbé ẹmu lọ́wọ́. Wọn èé sáànú obìnrin fẹ́ bìn, príncipù ní kọ́ ìdà ni ọ̀rọ̀ yẹn kò tètè clear o. Ìtumọ̀ kọ́ ọ̀pọ̀ ṣàánú obìnrin fóbìnrin pé kọ́ fi obìnrin tí ọ̀tí Ọlọ́run kò wù ọ́ ó rí. Ẹ̀sìn wọn ló ní kọ́ ọmọ òbí tó fẹ́fẹ́?
Ọwá tijú fẹ́ obìnrin nípa wọ́n ní dádì rẹ̀ ní àkọ́kọ́ gbálẹ̀ mọ́sálásí ń gbólẹ̀ Yorùbá yìí. Ṣe yọ́ wà wọ́n ọmọ kọ́ mọ́ lọ́kọ ni, ṣùgbọ́n ìsìn lẹ́gì obìnrin tó bá kúrú ẹgbẹ́ tí sọ fún wa. Ìtumọ̀ mọ́sàánú obìnrin fẹ́bìnrin nù àfẹ́bìnrin torí Ọlọ́run àti torí ipò tó wù mí, ó wù mí wá pẹ̀ka. In tí ó wà tilẹ̀kùn tọ̀láàkì òun ni ká wù tégbòtégbò, ká mọ̀rú ọkùnrin tá a fẹ́, ká mọ̀rú obìnrin tá a fẹ́. Kí ló fà á tẹ́sìn fi pèpè lọ bí pé ẹjẹ́ sábàrúmọ́ kọfẹ́ sábàrúmọ́, ẹjẹ́ Haúsá kọfẹ́ Haúsá, ẹjẹ́ Yorùbá kọfẹ́ Yorùbá, ẹni ó kàwé jẹ́ ọ̀fẹ́ ń tọ́kàwé, ó ń kéwù ẹ̀fọ́ ń kéwù, ọmọ oko fọmọ oko, ọmọ ilé fọmọ ilé. Tí ìfẹ́ bá wá wá lọ́nà míì tí ń kéta fún pé a fẹ́ dorí ìkẹ́kọ̀ọ́dọ̀ nú àǹkẹ́ yìí, àwọn méjèèmọ̀ ní bẹ fún ọ̀tọ̀tọ̀ níyàn. Àwa ní ahkamul khitba ọ pàtàkì pípọ̀ fún wa ká gbọ́yé àwọn àdájọ́ nú ẹ̀sìn tó so mọ́ bá a ṣe wú obìnrin. Mo fẹ́ fi obìnrin báyìí, bó o la ṣe máa ń bá obìnrin sọ̀rọ̀, irú obìnrin wo sì ni ó jẹ́? Jàmáà, àdánwò ń bẹ ńlẹ̀ tá a ti kọ́kọ́ rí. Kí ládàá wọ́n jaa fi sunan inda Ibn Majah min hadith Abi Hurairah, min hadith Ibn Abbas radiyallahu ta'ala anhu ardahuma. Ó ní ọ̀sán sàlámù wá ń jókòó jọ kan, hadithu ìkálọ̀ ọmọ lọ́wọ́ ẹnu kùn tí èsè kéke. Bàbá wa Albani rahimahullahu ta'ala, àwọn hasana hadith yẹn, wọ́n rọ̀ fẹsẹ̀ múlẹ̀. Bàbá Ibn Uthaymin, àwọn gbà wípé kò fẹsẹ̀ múlẹ̀. Tọ́rọ̀ bá rí bá ń bò láṣẹ yanjú ẹ̀, ẹ fi lẹ́ fáwọn afá aládìífì. Ṣùgbọ́n tó kan àwọn bẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àdìífì tí ò fẹsẹ̀ múlẹ̀, ànàbí ọ̀sọ́ ni, ìmí ń bẹ tó jẹ́ pé sọ yìí máa nà ní ìtumẹ̀ ẹ̀sìn máàkì ẹ̀ mákà pé ànàbí lọ sọ ó nìkan ní ta orí ṣe ń tó sọ. Ibi wọn bá bí ni sílà sí kí ni o ńlá ṣe. Hubbul watani minal iman wàlẹ́ ànàbí ọ̀sọ́ báwọn kéyìn ò nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ara iman lọ wa kì í sáà dìífì kò fẹsẹ̀ múlẹ̀, ṣùgbọ́n sọ̀rọ̀ burúkú ni. Naam, bórí bá ṣe tó ní ṣe fọ́ olórí sáà bí lọ sọ ọ̀rọ̀ ń dàbí ọ̀dá. Bóra ṣe ṣe kí ni gómìnà fẹ́ gbàlejò, wàláhì kò lè jẹ́ kó àtọ̀lẹ̀ lábàá wájú àwọn èèyàn. Ẹ̀kọ́ àtọ̀lẹ̀ gómìnà ó gbàlejò, wọ́n wá dá ọ̀nà ẹ̀gbẹ́ gúgúrú àtẹ̀pà, ta ló ń tàn? Ṣùgbọ́n bí bá jẹ̀bi àti ilẹ̀ fẹ́ gbàlejò, àlejò ó tún rẹ́rìn jẹ gúgúrú àtẹ̀pà lọ́dọ̀ tí àtinú rẹ̀ ó tún dúpẹ́ Allahu Akbar, wàlẹ́ ọ̀pọ̀ mi lé pọ̀ o. Bó o lè yẹn ṣe lè forí ro pé Buhari ó fi bọ̀ọ̀lì àtẹ̀pà yóò fi ṣàlejò fún yẹn, tí ó bà wá jẹ́ bọ́ọ̀lì àtẹ̀pà náà yóò tì núrú èjì ọjẹ́, kò tún ní jẹ́rù tètè àfẹ́ jẹ́ yìí. Èèyàn wáyàn lọlé tí ń fún lówó ọkọ̀ 50 naira, ekú tó ti jẹ tí mi, wọ́n sì ń fún yàn lówó ọkọ̀ 50 million. Borí bá ṣe rí ní ẹ̀sẹ̀ kí ni o? Àwa ń bọ̀. Hadithu yìí, àwọn tí náà níbi lọ sọ, ó ní tí wọ́n rí. Àwọn tí ní dúwà fún bẹ́m̀bẹ̀, ó ní tí náà rí. Ṣùgbọ́n tá a bá gbé lọ gbé bọ̀, wallahi mánà rẹ̀ bá yé ṣe rí nu, ibi tí wàhálà wa ti máa bẹ̀rẹ̀ nu. Jẹ́ àrùn sọ̀rọ̀ sálám, ọkùnrin kan wà sọ̀rọ̀ sálám, ó ní ya Rasulallah, inna fi hijri yatimatan, inú wa mi lí fi hijri yatima, inú ilé mi mọ́ lọ́mọ òrukàn obìnrin, èmi ni mò ń rè, èmi ni mò ń tọ́jú ẹ̀. Ta ni tọ́jú ẹ̀ o? Ọkùnrin tí mẹ́rin sàsàràm sọ̀rọ̀ yìí, ó ti wá dàgbà, ó ti tọkọ ní. Fakhataba rajulun, fakhataba ilayna rajulun musirun, ẹnìkan wá bọ́mọ yìí, bí ẹ̀ náà bá rí èèyàn máa pè Ọlọ́run faradélé, nǹkan bẹ ní àpò. Thumma khataba rajulun mu'dim, ẹnìkan náà tún dẹnu kọ́mọ yìí, Borí òòrù lòun kò ní ìdíkẹ́ ọ̀sẹ̀ máa tọpinpin ẹ̀ lọ títí. Borí òòrù níṣẹ́ ẹnu ọ̀jẹ́ awọ kàjúùlù fún kò lòó lọ, tálákà ni. Àwọn yọmọ yìí yọmọ yìí wa nahnu nuhibbu alimusiro. Bẹ́ẹ̀ sì ni gbogbo báwa ṣe ń pàṣẹ́dì ọmọ yìí, ẹni tí epo tó lékè ojú ọbẹ̀ rẹ̀ làwà fẹ́ kó mú. Wàyí tuhibbu al-mu'dima. Sọ ibù wa borí òrù ẹnu ọ̀jẹ́ ńlọ́wọ́ ọmọ yìí ilẹ̀ mi ọmọ yìí náà bá a ṣe ń yí sí yí sọ pé ẹ̀ iṣẹ́ tí ẹ wá lówó náà ṣe wọ́n sì sọ́sọ́ owó máa wá látọ̀run ni ṣe bí gbàtẹ́ náà dáyé ní alówó yóò mọ̀ wà lílé ọ̀dà tálákà tálákà ìyí tálákà ìbí tálákà ọlọ́ọ̀ nígbà tí èsì tèèyàn. Àwa yín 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 ìntọ́mọ ìgúnlẹ̀ o náà ni pé ẹntọ́sá wù òun nù wọ́n ní àṣẹ pé ó ti ní kọ́ bá lójú sọ pé wọ́n ní ó ń ṣe Ọlọ́run gbọ́dọ̀ wọ́n ní òun in tí ń rùn ní àdíìsì láti sọ báwọn. Jàmáà, ẹ má nífẹ̀ẹ́ sìn Ọlọ́run jọ Ọlọ́run lọ o. Mo fẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ Ọlọ́run ọba yé, Ọlọ́run ní ọbọ̀ ń parọ́ o. Ìfẹ́ káwọn èèyàn ó kú ọ̀lẹ̀ yá nàbí ànàbí ọ̀rọ̀ ọkọ ọmọ bó ń parọ́ o. Salawatu rabbi wa salamu alayhi èèwọ̀ ni ló fi wọnú àdíjì tí ma Muslim gbà wà wípé alikẹ́dìbò alayya yuliju fin nar. Anábì yàtọ̀ kọ́ parọ́ mọ́ mi báyìí, kọ́dà kọ́ ọlọ́ parọ́ fún mi, ìwọ́ yàn wọ́n náà ni o. Ẹ̀sìn Ọlọ́run pé kọjá kẹ́nìkan sọ pé tóun ọba kàtà kó yọ̀ sí àwọn èèyàn ò ní í ṣe. Ṣé wọ́n gan sọ ọmọ bọ̀yá ọmọ abòmí ni ọ kọ́lọ̀ jájọ́ màlìjẹ́ náà ebó ń wí lónìí ni àwọn bàbá ara wúre sọ ti sọ náà ẹnu àfá àwọn nínú mọ́sálásí wallahi ọlọ́mọ tó láìkì jù. Inna akramakum inda Allahi fún rẹ̀ lọ́pọ̀ kálukú lẹ́nu mọ́. Ọ̀sásù wa nù ẹ̀yìn àtẹ́kẹ́ a lè para wálé èyí tó hàn sí alójú ayé nù. Ṣùgbọ́n láàrin àwọn àtọ́lọ́hun ẹn tó lọ ń láìkì jù ẹn tó páyà rẹ̀ jù ni. Sáwà wa mẹ́ntọ́ lọ ń láìkì jù torí pé àmẹ́ntọ́ páyà Ọlọ́run ọba jù. Ìdán agbọ́rọ̀ wà láhádàr. Ànábì sallallahu alaihi wasallam wọ́n lọ wá dá wọn lóhùn pé ha lamnaro ibi àwọn lọ́gánù ibi tí a bá fẹ́ nù bracket ni lamnaro lil mutahabbayni mithla nikah. Ọba ní abọ́ ọ̀dọ́ sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá fẹ́ kí èṣù òdúó dèyìn jọ wájú, àwọ orí nǹkankan tó kù fún èèyàn méjì tó bá ti nífẹ̀ẹ́ ara wọn, àfi wọ́n bá jábí wọn ó gbéra wọn lé lọ́kọ níyàwó, àìjẹ́bẹ̀ wọn ò lè bọ́nù páńpẹ́ èṣù. Jẹ́mọ́ ẹ̀wọ̀ ọ̀pọ̀lọpọ̀ zina àti tọ̀láàkì tí ń ṣẹlẹ̀ àti wàhálà tí ń bá lè mùsùlùmí lónìí àti skul. Mo fẹ́ fẹ́ lágbájá, dáàdì rẹ̀ sọ pé àwọn ò lè jẹ́ kọ́ fọ́mọ Ìbàdàn. Mo fẹ́ fẹ́ támàdò, mọ́rin rẹ̀ pé àwọn ò lè jẹ́ fọ́mọ Ìjẹ̀bú. Mo fẹ́ ṣe kíní kan, wọ́n sì láìkì ara wọn. Ẹ̀ bá ń lọ àbú, wọ́n ti ṣe kíní o. Ìfẹ́ mi àtọkùnrin sọ̀rẹ̀ ń dáyàn láàmú ká tó wá pé fi ọkùnrin àtóbi. Ìgbà wọn mọ̀ wá kúwé pé ojú tó bá ti ló mọ́ ni. Sówe sówe gidi lówé lọ tí ẹ̀rùn bá lè sọ́nà àbúrú. Ebi kẹ́ni ojú tó ti mọ́ ni tọ́lọ̀ òjì ọ̀fọ́ tó tó wá tún ní rí. Ṣe bí kẹlẹ̀ kí wọ́n fi bọ́lọ́wọ́ bá lò olójú tó ti mọ́ ni kọ́ sí kí ni o. Ẹ wo zina mi ṣe ẹ sì rí ẹ lọ mú lọ́wọ́. Kò sírú téèyàn lè nílé lóbìnrin téèyàn bá ti ra wọlé zina, obìnrin ò ní wù má. Ṣé ẹ màdánwò tọkàn ẹ̀mí ni gbogbo tí è bá ti rí rọrùn ni máa wù. Ọwọ́ pé èwo ló ṣe, ṣé wèrè yẹn ti lọ sí ọkọ̀ olóńkọ ní báwí o, ṣé wèrè yẹn ti lọ sí Àbújá? Ọwọ́ bí ṣe kọ́kọ́ ń pè ń tí ń dùn mọ́ ń bẹ̀ náà nù. Ẹ kò lọ kọ́lọ́run bá mi sànú ẹ̀ ní omi ọmọ nítorí o kò lọ sẹ̀méjì báyìí lérí o, àbó ti gẹ́ẹ̀tì ni màá sọ yẹn mọ́jọ mo ní ó ti gẹ́ẹ̀tì láíláí rẹ àdèmà wá plan mi ni bí ọba lọ bá sì ríra náà á tún ríra yìí tí ń dùn mọ́ ń bẹ̀ náà nù.
Àdánwò ayé ni pé ìntẹ́ ẹ̀bà tí ní bẹ́ẹ̀ ni ó máa wì. Àti rọkọ̀ tá lára ọkọ̀ 10 million. A mà súnú ẹ̀ lóru. Ọkọ̀ náà sun gàrájì tiẹ̀, àwa lọ sun. Kó tó rà, kó tó rà, wọ́n gbé kẹ́kẹ́. Èmi àti ẹnìkan sọ̀rọ̀ níjọ́ ni, báńkà ni o, ní báńkì. Àwọn sọ nǹkan kan nìkan, nìkan bá dánú àkírísàn pé, Jésù ti fẹ́ dé, ó ní kí àbọ̀ mẹ́rin kùrì báyìí o, wàláhì jẹ́ Kìrìsìtẹ́nì ni. Mo ní ta lọ ń bá wípé, orí àbọ̀ mẹ́rin kùrì ọgbà, tọkùjá méjì tá gbowó oṣù. Mo ní tó ọba wá gbowó oṣù mo ń kó lọ. Ó ní máa sọ bá pé ẹjọ́, ebi sẹ́ni mo ṣe ni, máa kó àpò báyìí. Wọ́n ní wẹ̀ náà lọ́rùn, wọn ò bá àmọ́ náà lọ́rùn, ní tiẹ̀ kó dán. Náà, àwọn bàbá wà lọ́nà 28, ìrìnkúrìn ní àárín yẹn. Kí ló ní àárín? Tàálùkù ìfẹ́, ibi èèyàn bá ti ẹ̀sìn lọ rèé wò, àfi kọ́lọ̀ wọn mọ̀ mọ́yàn. Gbogbo àwọn tí èèyàn bá ti kọ́kọ́, tí wọ́n bá yẹ ní spéèsì rí láyé, nísàlẹ̀ ọkàn èèyàn, wọ́n máa ní lọ bẹ́ẹ̀ ni. Ẹ lọ wọ̀rẹ̀ tá a jọ sí kéke, wọn tá a ní lágbà. In tí ẹ ọ̀rẹ́ tá a ní lágbà tẹnu ẹ̀ gbà sí a, tẹnu rẹ̀ ọ̀gbà sí a ti kékeré gbà. Bí Buhari ṣe wà, àwọn tí ẹjọ́ ṣe kéke, tó bá ní àlàjẹ́, tí ń jẹ́ tó bá wókò wọn. Wọn sọ pé lásán rọ́ọ̀kì o. Tó bá wókò wọn, kápẹ́ ọ̀jẹ́ǹgẹ̀ tí ẹlẹ̀ náà ni ọmọ ẹ̀ pé wọ́n jọ fi ṣàwàdà. Yóò sì tẹ́ lọ́rùn. Yóò ṣe kí ni o? Ọ̀ àbò ń wára. Ẹ̀rín ni ó tún bú sí pé, bẹ́ẹ̀ ń gbé ikun ẹ̀ tìrì tìrì ṣé wàrà ò sí inú ikun ẹ. Bẹ́ẹ̀ náà làwọn ẹ̀ẹ̀mọ̀ pé ẹ̀ ṣe kà fún wa. Àmọ́ o. Naam. Ó ní èrè ọmọbìnrin. Ó tètè fura kó rí ètí àwọn ọ̀tá tipẹ́tipẹ́. Láti gbà kéke, Ọlọ́run ló yọ wa. Àwọn school, ọmọ obìnrin, ọmọ ọkùnrin. Kí laburú nù kí róòtọ̀ jẹ́ mẹ́rin o, kí tàwọn obìnrin ó jẹ́ méjì, kí tàwọn ọkùnrin ó jẹ́ méjì. Wọ́n fẹ́ pa fítírọ̀ wa, wọ́n fẹ́ pa nature wa. Ọmọ obìnrin kan, ọkùnrin kan, bá a ṣe jónu. Wa adriki khutatal a'da'i min qidami.
وأدركي خطط الأعداء من قدم.
Wọ́n sì àwọn nǹkan kẹ́kẹ́ tó jẹ́ pé téèyàn bá gbọ́njú bá bẹ́ẹ̀, wọ́n tó lè nù kúrò lọ́pọ̀lọ́ èèyàn. Ìlọ̀pọ̀lọpọ̀ yìí lọ́nà tó fi pè pé kí ni ìyàtọ̀ láàrin ọkùnrin àti obìnrin? Kí ni problem àwọn sáàsù ga? Ẹ sì lè gbàgbé ẹni tẹ́mi àti ẹ̀jọ́ ń jókòó primary school mọ́ màdísì. Ìyìn màmá o, mọ́ mọ̀ lọ́pọ̀lọ́ mi. Tó bá rí mi tí ọmọ pé mo ti dàáfà, ó lè fọwọ́ gbá mi láyà. Èmi lèmi ò ní fọwọ́ kàn. Torí pé nǹkan míì ti yé mi. Nǹkan míì tí ọba dì ní tiẹ̀ ni. Ìyìn tẹ́mi náà ṣe padà náà ni wípé bẹ́ẹ̀ kẹ́ẹ̀sì. Wọ́n ń pè nìkan ní Abu Tamam. Èèmọ̀ nínú ọpọlọ. Àwọn eléyìí, Ọlọ́run fún ọ ní bàdíhà. Bàdíhà ni kéèyàn má máa ronú tó máa sọ̀rọ̀ lọ. Àwọn èèmọ̀ lọ́lọ́run o. Wà lọ́lọ́run fún àwọn èèyàn lẹ́bùn. Tó bá ní bákan lórí, tó wá fẹ́ fa ìbànújẹ́, tó wá ń dàbí ẹni pé ìwọ nìkan lọ́lọ́run ọba ńlọ́fà tiẹ̀ kéré jù. Àwọn àgbàlagbà ní nǹkan kérékéré, kọ́ wá máa ronú kínú rẹ̀ ọmọ wa bàjẹ́ pò ń kéré. Wà lẹ́ ọ̀ta kúkà bí ó ti kéré ni. Tó bá rìn iwájú yóò dúpẹ́ fọ́lọ́run pé àà bí ibà náà tọ̀kọ́. Bí kíni? Àwa tá à ń sọ̀rọ̀ gúgúrú àtẹ̀pà ìta lè fi ṣàlejò yìí. Ọlọ́bẹ̀ tó ti kán tó ń bẹ. Tó bá gbọ́bẹ̀ bóde fún ilé rẹ̀, ọbẹ̀ tó ti kán ní ọjẹ́ tí a ò tó rí báwọn. Ẹ má jẹ́ àjọ parọ́. Ṣé bẹ́ẹ̀ kọ́? Ẹ àlè bóyàn lásọ 50 million, kíní kan kọ́ kàṣà sọ, kìí ṣe bí kákékìsà náà fún yẹn. Àwọ̀ máa sọ wípé adúgbọ́dọ̀ Ọlọ́run o, bá ó di ẹ̀jẹ̀ pé ààyò, ṣùgbọ́n ebi ọ̀pá wa. Bí nǹkan kan bá kéré-kéré sẹ́ tí wọ́n ń banú jẹ́, ó jókòó ká bí ó ti kéré ni. Tó bá ra síwájú díẹ̀ sí, yóò tún pẹ́ fọ́lọ́run. Bí nǹkan bá sì tóbi, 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 tí wọ́n wò pé, Kí ló tún kù lẹ́yìn ìwé? Ọta kúkà bí ó ti tóbi. Bọ́bá tó rìn síwájú yóò tó ní àà wà lọ́lọ́ fáwọn ẹlẹ́bùn. Ọlọ́fà yẹn kí ni o? Ní ẹ̀bùn. Abu Tamami ní wọ́n ń sọ̀rọ̀ kan, ó ní gbogbo tí a máa pè nífẹ̀ẹ́ láyé, ẹ jẹ́ ń júwe rẹ̀ fún yín. Naqil fu'adaka haythu shi'ta minal hawa.
نقل فؤادك حيث شئت من الهوى.
ما الحب إلا للحبيب الأول، ما الحب إلا للحبيب الأول.
ما الحب إلا للحبيب الأول، ما الحب إلا للحبيب الأول.
كم منزل في الأرض يألف لفتى.
كم منزل في الأرض يألف الفتى.
وحنينه أبدا لأول منزل، وحنينه أبدا لأول منزل.
وحنينه أبدا لأول منزل، وحنينه أبدا لأول منزل.
نقل فؤادك حيث شئت من الهوى. Sórí ìfẹ́, mo fẹ́ fẹ́ lè mo fẹ́ yìí, máa gbé ẹ̀mí ẹ̀ka rẹ̀ káàkiri. Gbogbo tó bá fẹ́ máa nífẹ̀ẹ́, máa nífẹ̀ẹ́ rẹ̀ nso, àwọn ọ̀sọ̀ àṣírí ìfẹ́ fún ọ. Wọ́n ní kí ni àṣírí ìfẹ́? Gbogbo bí kọ̀sẹ́ tó lè tàfẹ́ rẹ̀ fún, ṣùgbọ́n ìwọ náà lọ rẹ̀ wò dáadáa. Kò sí ìfẹ́ tí ara bọ̀ ọgbà tí làákàyè démọ̀lẹ̀ tó tó ìntọ́ kọ́kọ́ ní space lẹ́mìí rẹ̀.
ما الحب إلا للحبيب الأول، ما الحب إلا للحبيب الأول.
Kí ló fà tí dàìfọ́sí fi ṣòro fẹ́? Kí ló fà tí opó fi ṣòro fẹ́? Nítorí pé títí kẹ́ ti gbọ́pọ̀lú ẹ̀kọ́ járí.
ما الحب إلا للحبيب الأول، ما الحب إلا للحبيب الأول.
Jàmáà, gbogbo àfáàtọ̀ kọ́kọ́ wa kọ́ wa ń kúrà ní ànlá màláàfáà wa. Mo tún kéwú sí o, àfáà wa nu. Ó rí pé gbogbo bí téèyàn rí ọ lọ, kíkéwò rẹ̀ ó pọ̀ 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 pọ̀, àti ẹ̀ lè dọ́ ọ lákẹ́nu. Sọ́sọ̀ ìbá mi lọ. Mẹ̀lẹ̀húbbù.
ما الحب.
Àwọn ọ̀rẹ́ tó pí ọ̀tá àmà náà, ó ń làwọn tá a jọ rí nàríra wa láti ilẹ̀ nígbàtá àti ìmọ̀ pé ń tá a jọ dàrí. Sábà pé tí n bá finú mi hàn, ọkàn mi ó balẹ̀ sí. Ọmọ bí àtijọ́ ń gbé bọ̀. Tó bá finú hàn mi, ọkàn rẹ̀ balẹ̀ sí mi, ọmọ bí àtijọ́ ń gbé bọ̀.
ما الحب إلا للحبيب الأول.
Kò sí ìfẹ́ tó pure àfi olólùfẹ́ àkọ́kọ́ tó ti kọ́kọ́ ráyè lẹ́mìí èèyàn, ìfẹ́ ni máa pure lọ. Gbogbo tí ń sọ fún òye wọn, àwọn sáà ń wò lẹ́nu pé irú ọ̀rọ̀ wà lílé ọwà ni ó lè má yé. Kamanzilin fil ardi ya lufu lifata.
كم منزل في الأرض يألف الفتى.
Ó ní mélòó mélòó létọ́ ọmọnìyàn ó gbé lórílẹ̀ Ọlọ́run. Tòótọ́ ń tòótọ́, òjé ní abisi, bẹ̀rẹ̀ ní abisi, òpó ní abisi, oko ní abisi. Ọwọ́ adàgbàdàgbàdà káwé lọ́ba lọ ìlú èbò. Ó ṣe sàá, ó lò bí ọdún díẹ̀ l'Amẹ́ríkà, ó tún kú ọbọ̀ sí UK, ó tún kú ó tún padà Canada, ó ṣe sàá ọbọ̀ sí Australia, nísàn káàkiri káàkiri. Àfáà ní mélòó mélòó ilé tọ́mọ ní gbé bá wọn.
منزل في الأرض يألف الفتى.
Ọmọ nìyàn ọba sábà yóò gbé bẹ́ẹ̀rì, ṣùgbọ́n ẹ lọ rèé wò dáadáa. Wàhánínú abadan li awwali manzili, wàhánínú abadan li awwali manzili.
وحنينه أبدا لأول منزل، وحنينه
Ló ń fi ọlọ́mbùra ẹ̀rẹ́ ń jẹ́ rẹ̀, ṣáòkù rẹ̀, ẹ̀rẹ́ ń jẹ́ ọkàn rẹ̀ láíláí. Ibi tó kọ́kọ́ gbé láyé òun, wàláì òní ọmọ aráyé jù nú ẹ̀mí rẹ̀, ìlọ̀kan rẹ̀ ọmọ àfàjù ìwà sọ́jù.
أبدا لأول منزل.
Wàhánínú abadan li awwali manzili. Ó lè jókòó jọ mi, Australia lọ wà, ọkọ̀ ń lọ fún oríṣi ilé ńláńláńláńláńlá, ọkàn rẹ̀ ọkàn lọ ní tó ẹ̀kúlé bàbá sọ́fíọ̀ tá a ti máa gbá bọ́ọ̀lù. Mo fẹ́ lọ Nàìjíríà.
أبدا لأول
Wàlí manzili wàhánínú abadan li awwali manzili. Wọ́n ni wọ́n mẹ́rin wọ́n sábọ́ta mọ́ká fruit usage nígbàtà wà kéèkéèké. Báwo ni bẹ̀rẹ̀ ó tún sí rí báyìí ní sí òun ti ní díẹ̀ fruit yẹn, báwo ni máa lọ Nàìjíríà next week. Wàhánínú abadan li awwali manzili wàhánínú abadan li awwali manzili. Ẹ wà lájọ́ ń gbà mí, gbogbo bájò ṣe dòtó yóò sì máa korò lẹ́nu yín. Tí wọ́n bá wá lè bí pé kí lọ wá ń fẹ́ nìsín, wàláhì etí ọkọ̀ mọ́ ọmọ wà ń sùn dí àgbà mi tí nǹkan ò ní wù mí jẹ ní Riyadh, níbi tí ayé ti tẹ́jú, ọkàn mi ọkàn nàmà bọ́ọ̀lì àtẹ̀pà.
وحنينه
Abada li wali manzili wàhánínú abada li wali manzili. Kí a máa mọ̀ bí ó jìnà Sọ̀díyà ó wà Nàìjíríà, mi ò rí Nàìjíríà o. Odidi ẹran tí wọ́n kàn kó ìfún ẹ̀ náà gan, ó tún ní tí wọ́n èsì pẹ̀lú ara ìsìn gangan mọ́ra wọn. Àwa mẹ́rin lè yípo odidi òun. Wàláhì ibi ẹsẹ̀ irú ìní mọ̀ máa jẹ nínú wọn bá máa bí ẹ̀ lárúbáwá wípé ah, wọ́n kí ọwọ́ bọ ẹran báyìí, wọ́n fọ ẹran bóde. Ṣé eré ìtẹ́yìn ń jẹ yìí yóò jẹ́rú tètè súnyàn kó dún? Ṣé eré ìtẹ́yìn ọ̀sẹ̀ máa wákàkí o bí ẹ ṣe tó àdàgbà nù adùn ẹran nù.
وحنينه أبدا لأول
Wal manzili wà nínú.
أبدا لأول.
Ṣé yóò rí bẹ́ẹ̀ kéèyàn wà ní Saudi kó tún máa ra màmá gbígbẹ lọ sílẹ̀ mẹ́mọ́ níbi tá a jẹ́ ìdàgbà nù kó lè kú ọ̀lọ́pọ̀lọ́ mọ́. Náà ìlò sẹ́mi Nàìjíríà, ìlò sẹ́mi Saudi gbà mú gbé sùn díà, ìlò àtàgbígbẹ ó ti èyí tó fi ìgbín, èyí fi ṣe kùndí irú wàsásọ nígbà àwọn tàbá ẹ̀hẹ́n nígbà tí mo tí mo yàwó lọ jímọ̀ jímọ̀ gbogbo tí wọ́n jà fà wá àti wọ́n ti lómi sí kankan láti mọ̀ kọlù ọ̀rọ̀ ilá bọ́ torí pé àjókèlè ń bẹ.
وحنينه
Abadan li wali manzili wàhánínú abadan li wali manzili. Jama'a, thanawi, secondary, kìíní kan láàpẹ̀ kí ni o tí lọ́dọ̀ wa, ẹ̀kọ́ gbóná náà àṣìṣe àwọn èèyàn wọ́n tún so ògidì powder ti Nàìjíríà náà lásàfẹ́ mọ́, nítorí pé ìta àmúdàgbànú fúnra Ọlọ́run náà ọwọ́ àfi nature ọbẹ̀. Ṣùgbọ́n cast up bound àwa ń bọ̀ ìran bí wọ́n ṣe wá bá obìnrin tá a fẹ́ bá sọ̀rọ̀ àti tí ẹ̀tọ́ sọ nípa ẹni tí ó fi lọ́kọ, wọ́n pín mẹ́rin níbẹ̀rẹ̀. Àkọ́kọ́, àfẹ́yìbù àlìbálíghọ̀ asọ́njò ni. Kí wá ní hukumu, kí ni hukumu wọn ní kọ̀ọ̀kan? Tẹ̀síwíjù lè ábì àfẹ́yìbà àlìbálíghọ̀ la yuzawwijuha àbúwá illa biridaha. Gbogbo obìnrin tó bá ti di abilékọ tó sì ti bàlágà, bàbá rẹ̀ ò lè fi lọ́kọ tipátipá máa o. Òun náà ti ní, ó ti ní ẹ̀kọ́ kan sí kejì tó fi lè yàn fún rẹ̀ sábà pò ti tibì kan dé rí.
Ọ̀rọ̀ yóò clear. Nínú Ìsìláàmù, gbogbo obìn ó ti bàlágà, ó wá jẹ́ kí ni o, ó wá jẹ́ adélébọ̀. Ta ni ò lè fi lọ́kọ mọ́ o? Àyàfi illa biridọ́ha. Ìtumọ̀ bàbá ò lè fi lọ́kọ tá a fẹ́ sọ yìí, àwọn èèyàn ń ṣèkà o, wàláhì àwọn èèyàn ń ṣèkà. Wọ́n ń lọ rèé sọ pé obìnrin lè fi rẹ̀ lọ́kọ torí ipò ti délé kan rí. Wọ́n mọ̀ wá nà ká sí ọmọ tí ètí ìgbọ̀n tọ́jọ́ ọmọ obìnrin pó lè fi lọ́kọ. Ó yẹ ká béèrè pé irú Ìsìlámù lẹ́yìn sí? Jàmáà, ṣé ẹ gbà pé wọn ò lè fi kéwú gbáyàn tí nature èèyàn bá pure? Àwọn àgbàlagbà ní imí ajá náà ń bẹnu ajá kó tó máa ṣe kí ni o, kó tó máa jẹ mí omi. Àwọn kan ní ń bú ajá wípé ajá gan tá a bá wò dáadáa, wọ́n bá tiẹ̀ jẹ́ ní, wọ́n bá tiẹ̀ jẹ́, gbogbo àwọn mi ti ń lọ jẹ́ ẹ náà ni lọ́ bá tiẹ̀ jẹ́ náà. Bọ́ bá jẹ́ kan tọ́jẹ́ tẹlòmí tẹ wá fẹ́ sọ pé lọ́ba yí ajá jẹ́, ṣé bí ṣe jẹun sí kankan ní lọ́ba ẹn tí ń lọ bèrè ìdájọ́ lọ́dọ̀ àfà tí wọ́n fẹ̀sìn ẹ̀gbà ó náà ní pọ́blẹ́mù. Kí náà bí ìpín ẹsẹ̀ má ha kàfi sọ́dìrìk wàkàrí ìdáyà tọ́lẹ̀ alẹ́ yìí nọ́ọ̀sì ó ń kálukú ń dẹ́sẹ̀ mà gbogbo ntọ́kàn tiẹ̀ náà balẹ̀ lé lórí tó o sì fẹ́ kí wọ́n kọ́ ọmọ bẹ́ẹ̀. Ẹ wo kọ́ ìdá dáadáa, kọ̀sẹ́ntì máa parí ẹ̀tẹ̀nuwa tí ò tún ní máa fọ́ pa lójú pé ṣáà wà nílẹ̀ tí ó kọjá ni, ṣáà nílẹ̀ tí ó kọjá ni, kí wọ́n lè bọ́ ń bẹ̀. Kò sí torí èèyàn tó náà lè fi ṣe o, ṣùgbọ́n wù bẹ́ẹ̀ náà ilé fi jẹ́ pé gbogbo ẹni tí wọ́n bá ṣe láàánú, Ọlọ́run fi olówó kan kẹ́ ọ, ó fi ọ̀gá kan kẹ́ ọ, wọ́n yẹ pẹ̀lú bá wọ skul ní àkàkàkà ah ní àpá àlọ́ ọdún gbọ́dọ̀ wọn ni ah no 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 ah kódà kí ni yẹn máa ń bí wọn nù wà láìrọ ni kò gbéléjú ni kò sí ẹ̀dọ́ ọ̀hún yóò sì dára sí ọ. Tọba wá ń dúpẹ́ yóò máa bí nú nígbà tí èsè wèrè tí wọ́n bá gbé àánú náà kò tó báyìí àmì ọ̀ láìkì ẹ̀ náà ọ̀ láìkì ẹ̀ sọmọ mọ̀ bí adámàlà ń sọ̀rọ̀ rẹ̀ a máa sàlìjà lónìí. Ọ̀gá náà àwọn èèyàn wá ń jò ní ọlọ́dún alárúbáwá mu ní à Saudi tó ń lọ yìí, wọ́n máa sọ pé ẹ̀rọ ni o, wọ́n láìkì àpọ̀nlé tí èsì kékeré o, yà àdámọ̀nà bí àdámà ni bọ́ bá rí nǹkan lọ́wọ́ wọn bẹ̀rù lọ́wọ́ wọn. Barakallahu fik, barakallahu anta ustadi ahtarimuk ní ìgbọ́rọ̀ mọ́ pàyílé. Ẹni ń bá lọ bá pè mí jónú ní ustaz, ó ní gbogbo ń tẹ́ sọ bẹ́ẹ̀ mọ́ bá o, ọ̀gá mi gẹ́gẹ́ tó lọ yẹn ti mi báyìí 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 ní máa ṣe o, yóò no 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 òun yàtọ̀ ṣe bẹ́ẹ̀ sọ, ó lọ́ wá pé ń jọ kẹpẹ́ ó sì lẹ́kọ̀ọ́ báyìí náà, òun tó ń sin nìkan ọba kí ó lọ ń tiẹ̀ ìwé lé òun bá lọ yóò àìbí ló ti parí gan. Pẹ̀lú àánú Ọlọ́run, téèyàn bá di owó Nàìjíríà lọ lónìí ní sùkú skul tí bàbá yìí kọ́ fún ọ̀gá rẹ̀ tó wíwùn, ó kà pé náà ni pé ó tó bá kú bíbá yìí kí ló mọ̀ sí tó bá ní Nàìjíríà, tó bá ní sí ìjọba tó bá ní kan ní sọ lè dá skul ẹ̀ ní ah mo lọ́wọ́ ti rówó. Ó sì fún ní owó tó lé ní 80 million naira lọ́rọ̀ fi kọ́ skul lórí ibo ọlọ́dà ìyọ̀tọ̀sọ̀tọ̀ ni. Ó jẹ́ kí ni o? Ọ̀dà ìyà kí ni o? Sọ́tọ̀ ihtiram. Bàbá wọn ò ní agbára pé ẹ̀ntọ́ fẹ̀rí ìtìfákan bá àwọn àfáàṣe panupọ̀nù àfáàtọ́rọ̀ wọn sakọ̀rọ̀ ìtìfákan tí wọ́n bá ti lò bá wọn 98%. Ta ni bàbá lè fi, ta ni bàbá ò lè fi lọ́kọ àfi pẹ̀lú yọ̀ǹda rẹ̀. Náà kí ni ìtumọ̀ yọ̀ǹda ni pé ẹni ni ó wù, bàbá náà ni ó stampu rẹ̀ o, ibi tí wọ́n ti fẹ́ máa fẹ̀sì gbáwà rẹ̀ ó bí èdè àfi rẹ̀ lọ́kọ́ o. Bó sọ wọn àdìsí yàwá Aisha, fa ayyuma imra'atin nakahat bi ghayri waliyyin fanikahuha batilun wa hiya zaniya. Gbogbo obìnrin tó bá rò pé òun ti ní ẹ̀sìrẹ́ǹsì kan sí kejì, òun wà dáfira àwọn lọ́kọ, bàbá àwọn ò ní lọ́wọ́ sí, ẹn tó wà ń pò bàbá kò ní lọ́wọ́ sí. Ẹ sọ fún pọ́nzì náà ni Nìkáwù kó ṣe o. Nìkáwù ló ṣe kí ni o? Nǹkan ló ṣe o. Mas'ala kan jẹ jáde ń bẹ̀ o. Sáà lè so yìgì lórí fóònù? Sọ pé ọ̀tọ̀ ní tàà ń bá bọ́ tẹ́lẹ̀. Sáà ṣe kí ni?
Ṣe igi lórí fóònù.
Ṣe mọ̀ pé ànàbí mi ọ̀wà mọ́? Ànàbí wà náà rí. Nǹkan tó tún sì ń ṣẹlẹ̀. Ẹ̀sìn òsì gbọ́dọ̀ mẹ́kẹta. In ló fi jẹ́ pé Ọlọ́run parí iṣẹ́ sínú Ìsìlámù. Ó parí kí ni o? Tí wọ́n bá ní ààbọ̀ ọmọ ìmá jẹ ẹlẹ́kọ̀ọ́ yá, ó sì tún bá mu díẹ̀ níbi ìtayé, ibi ìtẹ̀sìn ìmá blò èèyàn ni. Àbò ẹ̀kọ́sẹ́ ibi tí wà ládé ni. Ọkùnrin kan ń bẹ, cleaner ni ní airport. Kí ni o? Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ní a bá ní promotion dé fún. Kí ni promotion tó dé? O ní ọmọ clean no plane. Wọ́n gbé kúrò ní à ń clean àárín èrò. Ó di kí ló dé o? Ó di cleaner nù plane. Nígbà wọ́n bá parí iṣẹ́ tán, wọ́n sì àkó àwọn kan yòókù tó bá fẹ́ kó bẹ̀ sínú rẹ̀. Wọ́n wá ń clean nù plane jọ kan. Lọ bá rí manual níwájú níbi ọ̀dọ̀ pilot gangan. Ó sí page 1. Ó ní, "If you want a plane to start, press red button." Tó bá fẹ́ kí plane kó gbéra, tẹ, sorry, tẹ green button. Ah, èyí ṣe pé gbogbo àwọn pilot gẹ̀gẹ̀jẹ́ lọ sí pé àṣìtè lásẹ̀ kìíní. Ọba press, inú ẹ̀ dùn pé plane must start. Ó ní ọba tó sí page 2, "And if you wanted to move, press yellow button." Àbí irọ́ ni àbó òtọ́ ni? Lọ́ba gbọ́wọ́lé yellow button ní plane bá move lọ. Ah, àti wọ́n kàn waste time, kàn fásitì èèyàn sófò kìíní kan kan kọ́ sínú. Ó sì pé 3. And if you want a plane to fly, press green button. Ah. Ọba pum pum pum, plane bá gbéra. Nínú ẹ̀dùn lélẹ̀ lówó gbogbo ẹ̀dá ẹwú ní ilẹ̀ gẹ́gẹ́. Ó sí page 4, kọ̀ bá kankan bẹ̀ ní tí wọ́n kọ sí ni pé, "For another point to know, go to the nearer bookshop to buy part 2 of this book." Eh? Bó so tí ń fò olóòtí fò èyí tó kù lẹ́yìn eléyìí, lọ sí bookshop tó bá súnmọ́, lọ rèé ra part 2 ìwé ọwọ́ rẹ̀. Níbo ló sí wà? Ọ̀rọ̀ aláàbò ẹ̀kọ́ tó ṣe pé kí ló ní ṣe àmọ̀ pé kéèyàn máa wá bẹ̀rẹ̀ pé ẹni ń dà ṣe àpò èèyàn náà gbà. Jàmáà, ibi tí ẹ̀sìn ó tún jù bá lọ. Títẹ̀ sí kí ni ó tún jù bá lọ. Àti rí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tẹ̀zíwíjù lè ábì albikirọ̀ ghayra albaligha yuzawwiju al-ab bi ghayri ridaha. Ọmọbìnrin tọ́jọ́ lọ́mọge tí è tí bàlágà, kì í dàgbà. Mánà kì í bàlágà àsàrẹ̀yàn jò ní. Èèyàn lè fi ọmọbìnrin kékeré, èèyàn lè fi lọ́kọ. Ẹjí ó clear sí wa nínú Islam, In tí ò ṣe é sọ ta kò sí ń bẹ̀. Ọmọ ọdún mélòó? Ọmọ ọdún 8, ọmọ ọdún 9. Ṣùgbọ́n kí ni ó fà ẹ sọ fáàfọ́n tí ó bá sọ Ọlọ́run bí. Jàmá, àwọn nǹkan kan ń bẹ ẹ̀sìn wa míì pẹ́ ojú didi ni. Àwọn tó bá jẹ́ pé àdánwò lọ́fà, ẹja yí ọmọ pàdánwò lọ́fà, má gbé wá fáwọn èèyàn nígbè wá tí wọ́n pé àà ṣé pọ́lọ́n kẹ́kọ̀ọ́ gbé ẹ̀bẹ́ kà máa ṣe tó bá wù wá ni. Bẹ́ẹ̀ kọ́. Jàmá, àwọn iṣẹ́ kan bẹ bẹ́ẹ̀ bá ti rí téèyàn ń ṣe, àdánwò tí kọ́kọ́ ṣẹlẹ̀ sí ọ̀nà tádánwò wọn wá lè gbà wá ọyọ́ lọ́n kó bí wọn máa ṣiṣẹ́ ń bì kan tó jẹ́ márídì, kí lè ṣe wọn wá sọ wípé yọ́ máa sùn ní o, kó sì gbà tí ó bá jẹ́ dáìfọ́sí yóò jòpó, bí ó jòpó yóò jẹ́ pé ọkọ rẹ̀ traveler ni. Èwo wá lè wo àfà wa fẹ́ ṣe wá sí ó ní ẹ má fúnlẹ̀ máa wo bẹ́ bóbi ṣe wà wàlẹ́ obìnrin ṣe night. Ṣe ń tẹ́sìn sọnù? Ẹ̀sìn pé kíní ní àlàálì, ṣùgbọ́n ní májẹ̀mú tó so mọ́, májẹ̀mú olóso mọ́. Èmi nìkan mùsùlùmí nínú ẹbí wa, wọ́n mọ́ mùsùlùmí kalẹ̀, ikú ọ̀dọ̀jọ́ àrùn òdòsó àbòntọ́n tó nọ́ọ̀sì ààrẹ kan tó jẹ́ pé ọwọ́ Ọlọ́run lọ̀rọ̀ wà. Wọ́n ti sọ fún wípé nígbàtà bẹ̀rẹ̀ rí 5 years ẹ̀ expire o, kẹrin yóò ṣe? Wọ́n ti sọ bá fúnlẹ̀, ẹ̀rù wa ń bà lọ́tún ló sì kọ̀sẹ́ni tó fojú jọ kọ̀lọ́rẹ̀ kọ̀jọ́ mọ́bí tó ti ọwọ́ ní ọ̀dà ẹni ọmọ rẹ̀ bọ́fọ́ máa mi fún tọ́lọ ń bá pé kó ọmọ tí ìsìnmá ohun ọ̀bà símá. Ṣùgbọ́n tí wọ́n bá ní ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ta kókó ọmọ ìfẹ́ ni, kìí ṣe kó ti dìyàwó ẹ̀ tí wọ́n sì lọ lé rẹ̀. Ó dì ní ẹlẹ́ẹ̀kejì, mo sọ mo tuntun sọ, ẹ bá ń bí ẹni tí wọ́n fún ní ọmọbìnrin kékeré pé kọfẹ́ òun ti ajágbàlagbà tó lóbìnrin lé, yóò wá bùkátà kó ṣe sùúrù ọdún 5, 6, 7 fún ọmọ. Ọwá mú ọmọ wá sílé rẹ̀ kí àlẹ́ ọmọ wẹ̀, kọ́ máa kọ́ ní ABC, kọ́ máa kọ́ ní A for apple sórí èèyàn pé báwọn. Ó ní sáṣẹ́ ẹjọ́ gbogbo ìtẹ́bí àmì sọ pé sórí wá pé Ọlọ́run tó ti pè ìyàwó mi sẹ́mi ní tírénì rẹ̀ ṣe rí tí wọ́n bá nínú ọgbọ́n àti maturity, èwo ló jura wọn lọ? Pé lágbájá ìgbọ́n, lágbájá ìmature. Èèyàn lè gbọ́n, èèyàn sì tún lè mature ọkọ̀ mọ́ gbọ̀n. Jẹ́mọ́ wọ́n súnmọ́ra wọn ní òyàtọ̀ mẹ́mẹ́ o. Ọ̀dà ẹ bá ń sọ̀dájọ́ ọmọ yìí. Ọkàdé ìjọ́nà náà ni láti ibi iṣẹ́. Dádì ẹ wá ní pálọ̀. Àbí tá bá kí ẹjá kí ṣàìtàn kí mi fẹ́ kí ọ̀rọ̀ wa kọ́ máa ta sí mọ́sáfẹ́ kọ́ kàn wọ́ papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ta fẹ́ sọ. Wọ́n sì kí ṣàìtàn, ó ní dádì ẹ jókòó. Mọ́mí mi, ṣé ẹ ti ṣe tán? Mẹ́rin kò sí wà ẹ̀ dádì, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run because ẹ kọ́ wa, ẹbí wa, ẹ̀dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́, adẹ̀ rí wájú, adẹ̀ rí ẹ̀yìn. Mọ́mí mi náà ro àwọn ẹjọ́ kan fún mi, ṣùgbọ́n mo rí pé mo lè dájọ́ gan láì jẹ́ pé ẹ rojọ́, but gẹ́gẹ́ bí Islam tó kọ́ wa pé kí akápòyàwó ló jẹ́ kí n kọ́kọ́ fẹ́ gbàyìn láyè pé kẹ́ ẹ ro ẹjọ́. So Ọlọ́run ẹ̀ tó sọ́nù Quran, ó ní ar-rijal qawwamuna 'ala an-nisa, ìyẹn ní ọ̀fà tí ìfi ní jẹ́ kí mọ́mí ọ̀kọ́kọ́ rojọ́.
Dad, ẹ kọ́kọ́, ṣùgbọ́n mo ń fi Ọlọ́run ọba, mo fi ń kọ́ yín lọ́rùn, ẹ má parọ́ o. Dádì mi, ẹ má pa irọ́ o. Nítorí èmi mọ ibi tí màá ti gọdẹ̀ yín, ìdẹ̀ ní sọ nìsín. Ọya, kí ni ìntẹ́sẹ̀ fún mọ́mí ní ìjẹta tí wọ́n fi bínú lọ́jọ́ kò ń palọ́? Bàbá rẹ̀ wá ń wò báyìí. Bàbá rẹ̀ ṣe kí ni? Ó ní, dádì, àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọ́n ní ẹ bá fojú àná wo òkú. Mi ò yín sọmọ kékeré máa o, because pé ya ìsìnkú lè yín dòní àbíamọ ni, àà kéèdájọ́ o, because àwa náà rí díẹ̀. Mo ti sọ yín, mo ṣe bẹ́ẹ̀ máa rojọ́ ni, màá ní kẹ́kẹ́ wà lẹ́tà ẹlẹ́ẹ̀méje tẹ́ ẹ bá rojọ́ yín tán, tí màá fi mọ̀ pé kò sí rọ́nú ọ̀rọ̀ tẹ́ sọ, but ó ti fi hàn wípé ẹ jẹ̀bi náà ni ò lè jẹ́ yìí náà kẹ́ ẹ rojọ́ yìí. Gbogbo ohun tó mọ̀ yín ṣe látọ̀ ní ọgbọ́n nílò ní àbí maturity? Náà kọ̀gbọ́n ni. Abú ọgbọ́n lọ́lọ́ ni àbí? Náà ọgbọ́n nílò, ẹgọ́ nílò. Ẹnìkan ṣe irú ẹ̀rí, wàláhì, lójú ayé. Bàbá rẹ̀ sọ fún wípé ìntọ́lọ̀ ń lè fi irú ojú ọmọ tó bá ṣe báyìí sí bàbá rẹ̀ rí, Ọlọ́run fojú ẹ̀ rí, ó ní sọ jù bẹ́ẹ̀ lọ. Wàláhì, bó ṣe ga ló ṣe wálẹ̀. Ìyìn ní fókọ ọmọ gan dákọ̀ ẹni mímà ní bó ṣe ga tó bẹ́ẹ̀ ló ṣe wálẹ̀. Láwà àtìgbà náà, wàláhì, ń lè padà kọ̀ bá má. Jàmáà, ọgbọ́n kò ṣe yọ ọ́lẹ̀, maturity náà kò ṣe yọ ọ́lẹ̀, ṣùgbọ́n lẹ́ẹ̀kejì ju àkọ́kọ́ lọ. Wàláhì, lẹ́ẹ̀kejì ju àkọ́kọ́ lọ. Ó ju àkọ́kọ́ lọ. Àwa ń bọ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta tó wá dá yẹn lẹ̀ lọ́dọ̀ àwọn mímọ̀. Tazwijul abi alibikir athayib, ọmọbìnrin tó jẹ́ ọmọ kékeré, naam, kè bàlágà, ṣùgbọ́n ó ti di adélébọ̀. Kí ni ma ń fà? Ibi àwọn bọ̀ nù. Àhán. Kí ni tí ń sọ obìnrin di adélébọ̀? O náà ni izalatul bakaro. Wal bakaratu gisha'un. Gisha'ul bakaro, àwọn àmọ́ sọ tàrífù rẹ̀. Allah subhanahu wa ta'ala ó jẹ́ káwọn obìnrin ó fa àwọn nǹkan kan yàtọ̀ sí wa. Kápẹ́ tẹ̀sìn la fẹ́ sọ, àṣọ tí ẹ̀dà bọ́lọ̀ ń ṣe dá wa. Intanṣẹ́nù Islamu yìí, 80% ẹ̀ ọkùnrin àtobẹ̀ bákan náà lọ́n ṣe wọn. Ibi 20 onáà ni tàfáwùtù ti wá. Ìkọ́ tí àjẹ́dà tẹ́lẹ̀ fẹ́ dálẹ̀, Ọlọ́run ti rẹgulétì ẹ̀ ṣáájú kẹ́ tó dé. Ẹ́mbásì ti gbé fún omi tọ́lọ́run bá gbé sí, in tójú rí ọkàn kékeré kọ́. Jàmáà, Àwọn kan sọ pé gbogbo kò sí tó bí ń ṣe tọ́kùn ò lè ṣe, kò sí tọ́kùn ń ṣe tó bí ò lè ṣe. Àwọn kọ̀ọ̀kan nu. Àwọn kọ̀ọ̀kan ní kò sí tí ọkùnrin ṣe tó bí lè ṣe. Ìdàkejì ti kíni o? Àkọ́kọ́, àwọn kan wá ní à in tọ́kùnrin ṣe tóbi ò lè ṣe, ọ wà, in tọ́kùnrin ṣe tóbi ń ṣe ó tún wà. Àwọn mùsùlùmí náà, àtànù àwọn mùsùlùmí náà. Ibi àwọn bọ̀rì bàkárọ̀ nínú èdè Yorùbá, òun ni wọ́n ń pè ní ìbálé fún obìnrin. Kí ni ẹ̀sìn sọ tí ọba sí ń bẹ̀ mà? Kí sì ní ń jẹ́ bẹ́ẹ̀? Awọ kan ni tọ́lọ ń fi bo ààyè ọ̀wọ̀ fún obìnrin, tó jẹ́bi tí Ọlọ́run dá fún in tí ọkọ rẹ̀ máa sọkọ fún. Ẹ wá máa wè mọ́ Ọlọ́run. Tí wọ́n bá wá kó bí 1 million jọ, tí nǹkan kan ò ṣe ní o, nínú èmọ̀ Ọlọ́run, ó súnmọ́ kẹ́ mọ́rí kẹ̀kẹ́ tí ó ní ní, tàbí ní 1 million kẹ́ẹ̀kẹ́ ríkẹ̀ tí ó ní ní tí ó sì jẹ́ natural bẹ́ẹ̀. One. Nípa Ọlọ́run ti fi nǹkan ibo bẹ̀rún, Ọlọ́run ṣe ní pé mo tọ́jú ẹ̀ lẹ̀ pẹ̀n tí ó jẹ́ pé yóò jẹ́ tọ̀ fún náà ni ó sì ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ìntà ìmọ̀ wípé ìbínú Ọlọ́run tó lágbára ń bẹ lórí zina. Kọ́lọ̀ jọ̀járe àtẹ̀mí àtẹ̀yìn Ọlọ́run mọ́ sí wa ló ń zina. Dákun ṣàánú wa, má Jésù orí wa mú o. Èèyàn jẹ́ nǹkan kan àfi kí Ọlọ́run bọ́ gáìdì yẹn. Tí Ọlọ́run bá fi yàn lẹ̀ láàrin ìṣẹ́jú kan pẹ̀lú àánú rẹ̀, èmi ò béèrè irú orí ibú tó lè ṣe yẹn o. Làwọn àfáà fi sọ wípé la yastaghni anillah ahadun tarfata ayn wa man istaghna an rabbihi tarfata ayni sara min ahli al-hayn. Ẹnì kò lè pọ́n rọ̀rọ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run láàrin kálájú káàdì báyìí. Ẹmbásì lè pọ́n sọ bẹ́ẹ̀, ó di ẹni ègbé. Ìkẹ́ rẹ̀ mọ́ pọ̀ o. Àní béèyàn bá bú ẹkún lójijì pé Ọlọ́run sí àṣàyè báyìí, tèmi sí àtà báyìí, ìkẹ́ náà lọ́lọ́run tó fi ń bá a lò. Ọwọ́ ọ̀pọ̀ ọmọ pé tí ẹ̀ta náà ìkẹ́ ni. Ó tó fẹ́ sunkún omi wá, ìkẹ́ ni. Ó tó fẹnu sọ́bọ́ọ̀dẹ, ìkẹ́ ni. Àwa tó ń sọ fún tó tó sọ tó yíya pé àṣẹ yá ń jẹ́, ìkẹ́ ni. Àníbi tó tún sọ pariwo Ọlọ́run sẹ́, ìkẹ́ náà ló tó fi ń pariwo ẹ̀. Ọlọ́wọ́ àwọn tí wọ́n ti fi àìmọye ẹnu sọ ọ̀rọ̀ rí láyé tí wọ́n wá dé tí ń pàtẹ́wọ́ ní ìsìn. Wọ́n níbi tí ń pa wọ́n. Ọyá, ẹ̀túngbẹ̀kan wá, ẹ̀túngbẹ̀kan wá. Ohun kan lọ náà ní o. Rán ṣàánú di ìsìn, wọ́n ti dìtẹ́tì tí ń sin o, ohun kan lọ náà lójijì náà ní o. Àbẹ́yàn tí ó máa fẹnu ẹ̀ sọmọ pé nígbà mò ń jókòó mi, òun náà ní sọ̀rọ̀ o. Nígbà kíni?
Nígbà mọ̀ ń pàṣẹ.
Nígbà mọ̀ kèèkú o. Nígbà ayé mi. Ọlọ́njọ́, ọlọ́njọ́, bí è bá ṣe ń tọ́ dá sí àlá, ó ṣe é ṣe o. Ọkàǹkà kọjá ká máa ṣe ọ́ o. Ń tọ́ dá sí àlá náà ló fi tilẹ̀kùn táwọ́bà máa báyìí. Ọlọ́run dákun gbàgbọ́ wa o. Ọlọ́njọ́, ọlọ́njọ́, ẹkún ti kún abẹ́ sàárè nísìn tí ò ṣe tún ṣe mọ́. Wọ́n ní ọgbàwẹ̀, ó níyàwó Ọlọ́run ni. Ó ní sẹ́ mọ̀ pé ìkà ló ń ṣe fọ́lọ́run. Kí ló pe Ramadan? Ó níyàwó Ọlọ́run ni. Bàkárọ̀ yìí, oríṣi méjì lọ́lọ́run wá sí. Àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ ni, one. Fún mélòó? Fún 98% àwọn obìnrin. Ìjẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, àwọn tó lè bírèkì rẹ̀ rẹ̀ o, ààrẹ àmà bírèkì ẹ̀.
Eré gele náà máa bírèkì ẹ̀. Eré gele ń mí pa àpọ̀jù báyìí lọ inú òjé lè máa sọ. Ooo, ó di mélòó? Ìṣẹ̀lẹ̀ ẹbú náà mi ní nǹkan òjijì tó le, o náà máa bírèkì ẹ̀. Ẹ wá mú túù méjì yòókù, ẹ fún àwọn àrán obìnrin kan. Wàláhì, ìgbà bá tó bí máa kọ̀ bí oníkíní wọn tó já tán, ọkùnrin ó sì máa súnmọ́ wọn, wọ́n sì máa ní. Ṣe ń tọ́sọ ọ̀rọ̀ yìí ò clear. Mo rí pàwọn èèyàn dákẹ́. Àmọ́ ń bọ̀ ẹ̀kọ́ náà, ẹ̀kọ́ ẹ̀sìn kan bẹ́ẹ̀ ọjọ́ ti lọ o. Ọ̀gá ẹ̀kọ́ ẹ̀sìn kan jẹ́mọ́ ẹ bá ń bẹ́ lọ́n pé gbogbo tí ń bá rí kó dọ́dọ̀ lọ́njọ́ gbàlẹ̀ kìámà ní dáadáa, kọ́lọ̀ mọ́jì fi san gbèsè, kọ́lọ̀ wọn dákan àtẹ̀yìn náà ẹ̀ ní fi san gbèsè. Ọlọ́run dákun mọ́jì á padà, mọ́jì á padà pé ẹ ti gbọ́rọ̀ wọn tó gbò lọ́tẹ̀ sùúrù náà bí oṣù kan sí ní ọ̀rọ̀ ìta sọ ọ̀rọ̀ jẹ́ta ní ìtàfà àti ta. Ọlọ́run dákun ṣàánú wa, Ọlọ́run dákun ṣàánú wa. Ìsìnkú ní ìmọ̀ rí bẹ́ẹ̀ ẹ̀ ń tọ́ ọ̀rẹ́ sí gbogbo wa gan, ìbẹ̀rù ẹ̀ tó ju tèǹtà wà ń ṣe yìí lọ lẹ́yìn tí ń rán sí a tí ìyàwó Aisha fi sọ pé àdúrà yìí ti pọ̀ jù wà nábì. Ọlọ́run dákun mẹ́mẹ́mẹ́ mi sún tiẹ̀ máa ṣe kí ló tó mẹ́ta àdúrà yìí pọ̀. Ànábì ní ìní ìbẹ̀rù lórí ara mi, ṣé ẹ̀mẹ́ tí mò ń bá nájà ni wọ́n èébí ní tó bá ṣe. Ẹ̀ mọ̀ pọ́n bàbá wa wọ́n gbọ́ Yorùbá pọ̀ jẹ́mẹ́ ẹ̀já lọ gbọ́ Yorùbá, wọn máa ń pariwo rẹ o. Wọ́n máa bẹ lọ́ngbà tí nǹkan bá dàrú tẹ́pá ń kọ̀rọ̀ ọ̀nù pé ọ̀dọ̀ Ọlọ́run ọba ń wà fi nǹkan tó jẹ́ pé tí wọ́n bá ti fi bẹ̀ ọ́ ọmọ gbọ́ ń fi bẹ̀ ọ́ kí ni wọ́n fi bẹ̀ wọ́n ní kọ́ wọlá àdá nìkan sí ẹ̀ òótọ́ dẹ̀ ni. Ọlọ́ni ma ashhadtuhum khalqa samawati wal ardi wala khalqa anfusihim wa ma kuntu muttakhidhal mudillina aduda. Ma ashhadtuhum khalqa samawati wal ardi, kò sẹ́ni tí mo pè dá sí bí mo ṣe dá sánmà, mo dá sí ni. Kò sẹ́ni tí mo pè nú wọn bí mo ṣe dálẹ̀ àdásí mi ni. Ìgbà mo fẹ́ dún kálukú, ìyìn pé mọ̀lẹ́kẹ́ mo fẹ́ dá, ìyìn pàdé bí nǹkan mo fẹ́ dá. Ẹnì kò sọ pé báyìí ni ó ṣe dá. Ẹ wá bí ẹ èyí tó lọ ń fẹ́ fàyọ ní pé nígbà tẹ ẹ bára yín tẹ́lẹ̀ dà kẹ́tì ẹ̀ pẹ́ ẹ̀sìn ń bẹ̀ kí lẹ kọ̀rẹ́ẹ̀tì inú bí mo ṣe ṣe pé kò sí wàhálà, ó kálukú yín ó kálukú ọmọ ẹsẹ̀ mi rẹ ẹ̀fí mílẹ̀ pẹ̀lú mọ́ fẹ́ ṣe o. Lọ́ba sì yọ ojú. Alhamdulillah, Alhamdulillah. Ah, ìjọ àdá wọnú èjẹ́ wá bí ẹni kó yí mùsùlùmí nísìn. Ta ló ń tàn? Ọlọ́ọ̀bá wá kàǹkà o. Alhamdulillah. Ọlọ́ọ̀bá ó ṣe kí ni o? Wallahi ọ̀ kàǹkà. Mas'ala ta dúró lórí ẹ̀. A ní gìṣáwì awọ̀ yìí, adáwọ̀ obìnrin sọ́gọ́rùn, awọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ ni, kò yí pípọ̀. Ìjẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ yìí ìlọ̀pọ̀lọpọ̀ obìnrin tí èso ń ṣekúṣe tó jó lóòótọ́ ó lè pàdánù rẹ̀ tíṣẹ̀ tó wà padà parọ́ ma tí ò sì ṣe wọ̀nàwọ̀nà rí. Ìdí ẹ̀dẹ̀ sọ wípé bàkárọ̀ tẹ̀zílù anil mar'a bil alaqati aljinsiya bí mọ́rásàtà alaqati aljinsiya. A ní ara ìjẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ yìí, ara tí máa mú kó mbẹ ààrẹ eré gẹ́lẹ̀ àtàwọn àṣẹlẹ̀ àtàwọn kí ni o, ara àṣẹlẹ̀ ní kó bí ọmọbìnrin ọmọ gun kẹ̀kẹ́, àwọn eré nǹkan mí tọjọ báwọn. Ṣùgbọ́n wá kú méjì, a ní 98% ó wá kú méjì. Ìran méjì yẹn ọ sọ̀wọ̀n bọ̀tọ̀ wà náà. Ọlọ́run ó ṣe tiwọn yóò jẹ́ dákejì ìtàkọ́kọ́ débi pé in tí ń jáwọn àkọ́kọ́ kò lè jáwọn láíláí. In tó lọ ń wá dágan pé kọjá nǹkan káàrí já tán, àfìgbà tó bèèrè ń bá tó bímọ àkọ́kọ́. Ṣùgbọ́n kọ́ wọ́pọ̀, ṣùgbọ́n wà. Ẹ wá wo bí tí nǹkan ti wá díjú rẹ̀. Kí ló díjú bẹ́ẹ̀? Ẹni tí ọfọ́nù síta kọ̀kọ́ tí èso ń ṣekúṣe, ṣẹ̀tọ́n lè gba ibi pé bọ́lọ̀ ń ṣe dá nǹkan gan, ó lè fi parọ́ mọ́ tú ààrẹ tú ìṣẹ̀lẹ̀. Ẹni tó wá jọ ń ṣekúṣe tó bá lọ fọ́ọ̀lù síbi ìtẹ̀ kejì tí wọ́n pé wàláhì kí ló bí kan fẹ́ fi tanrú àwáyì ìtọ́lọ lè fi tàn ọ̀pọ̀. Ooo, téèyàn bá kó sáàgó mẹ́wọn ta lọ́wọ́ yànrin ọba dẹ́dà ni, nítorí wípé gbó ọ̀nà tí máa ń gbà ṣe nǹkan kèé gbégbọ̀nà tí ọmọ nàbí àrẹ́mọ̀ kọ́ bọ̀ bẹ́ẹ̀ tí ó wà máàkì ẹ̀ lọ́dẹ́dọ̀dẹ̀ pé bọ́lọ̀ ń ṣe é ṣe rè bí ó sì máa ṣe lọ́rùn. Ìdí ẹ̀ ní fi máa fi jókà pamọ́. Gbogbo nǹkan ló ti ní gbogbo ẹ̀ẹ́rà gbàlagbà mi àwọn tí wọ́n jọ ṣèwé náà ni wọ́n jọ ṣẹ́kù, ikú òsì ní lẹ́yìn lẹ́nu mọ́ ẹ̀ẹ́bìnrin lẹ́nu mi. Ẹnìkan máa pẹ́ a ṣe bí láwọn àgbàlagbà lẹ́yìn lẹ́nu ni ikọ̀ ká òrí bàbá aláìsí, òrí bàbá bàbá Salmanu, Ọlọ́run sí bẹ́ẹ̀. Àwọn àgbà kan ọba ti dé bí 70 kìíní kan kò ní lè bí mama, ìkan ó sì tún wọ 92, wọ́n tún kí wọ́n pé wọ́n mọ́. Jama méjì ló tó pín sí, àtọ́fà wà, àdàmọ́ náà tó wà. Ṣùgbọ́n ibi tá a sá ń bọ̀ ó ní ìran ẹn tó lè fòmìn lọ́kọ àti ipò tó ń kálukú wà. Àìbọ́ bí ọmọbìnrin, ṣé mo lè bá obìnrin sọ̀rọ̀ pé mo wá sí jimá, mo wá sí halikọ, ṣé mo lè dẹnu kọ́ àbọ̀ bẹ̀rẹ̀ ṣẹ̀ríà ní ti ṣẹ̀ríà. Mo pàdé obìnrin yìí dì, mo kàn sá wà ẹnìkan wá sádùúgbò òbí kan ní skul tá a jọ wà. Bákan náà, tó bá jẹ́ pé bá ń wá lẹ́sìn wí, ọmọ mi ń kàwé lọ, sẹ́sìn bá kí bàbá nǹkan sọ bẹ́ẹ̀ nínú Islam, tó jẹ́ pé ìwọ ni ọbọ̀ wájú tó bá ti lè ṣe sùúrù, àbí ọwọ́ pé ọmọ rẹ ti rẹ̀ tí ó fẹ́hùn ìbá máa kàwé lọ, ọgbọ́dọ̀ má fi ilẹ̀ sọ ọgbọ́dọ̀ ń bẹ nínú ẹ̀sìn wa àbí ó sì ń bẹ. بعون من الرحمن من هنا نستمر في التفسير القادم إن كان في العمر بقية. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، والسلام عليكم ورحمة الله وبركاته.